Ìròyìn ọjọ́rọ̀ ló ń dé sétí gbọ̀nyìn láti iṣẹ́ Wisdom Yard Television. Ọdún Ayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Àwọn agbébọn yàbò ṣọ́ọ̀ṣì ní ìpínlẹ̀ Ògùn, wọ́n jí ènìyàn méjì gbé lọ. Wàhálà ńlá láàrin Portable àti Bobrisky. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni àwọn agbébọn kan ya bo ilé ìjọsìn Celestial Church of Christ kan tó wà ní agbègbè Mòwe, ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ náà. Ìròyìn sọ pé Ọjọ́bọ̀ ni wọ́n jí Ọládàpọ̀ Ṣèyífúnmi àti Olúbọ̀bọ̀yé Abíọ́lá gbé ní abúlé Oríyanrìn ní Mòwe. Agbẹnusọ ọlọ́pàá Ọmọlọ́lá Òdùtọ́lá sọ pé kété tí wọ́n jí àwọn ènìyàn gbé ní àwọn afurasí ajínigbé ọ̀hún gba inú igbó dídí kan tó wà lẹ́yìn ilé ìjọsìn náà sá lọ. Bákan náà ló sọ pé àwọn ọlọ́pàá àti àwọn òṣìṣẹ́ aláàbò míì ti bẹ̀rẹ̀ sí ní wá wọn ní kíákíá. Ṣùgbọ́n nígbà tí yóò fi di òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta, iléeṣẹ́ ọlọ́pàá sọ pé ẹnìkan nínú èèyàn méjì tí wọ́n jí gbé ti gba ìtúsílẹ̀. Èyí jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi síta lójú òpó ayélujára X wọn. Inú wa dùn láti fi tó aráàlú létí pé Ọládàpọ̀ Ṣèyífúnmi, olùṣọ́-àgùntàn ìjọ Celestial tí wọ́n jí gbé, ti gba òmìnira. Ọlọ́pàá sọ pé èyí rí bẹ́ẹ̀ nípasẹ̀ bí àwọn ọlọ́pàá, Àmọ̀tẹ́kùn àti ọdẹ ìbílẹ̀ àti ẹgbẹ́ àwọn fìjìláńtẹ́ ṣe tú inú igbó náà yẹ́bẹ́yẹ́bẹ́. Bákan náà ni wọ́n ní Ọ̀gbẹ́ni Ọládàpọ̀ ti darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀ báyìí. Wọ́n ní tí ẹ bá ń gbọ́ brotherhood lọ́tún àti lósì káàkiri ìgboro, ẹ má fòyà, èdè àwọn awo tàbí ti ẹlẹ́gbẹ́ òkùnkùn kọ́. Ọkùnrin olórin tàkasúfèé ilẹ̀ wa tí ẹnu kì í sì lára ẹ̀ bí afọ́kẹ́mù tí ara oríṣiríṣi sì pọ̀ ọwọ́ rẹ̀ ni Àbíbò Kìkìọlá Badmus Ọmọlálọ́mí tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Portable ló tún gbé tuntun dé. Àṣà tuntun tó tún jù síta tó sì tún gbé orin tuntun jáde látàrí ẹ̀, èyí tó pè ní Brotherhood, tó túmọ̀ sí orúkọ àgbáríjọpọ̀ àwọn ọkùnrin, ló wáyé látàrí ìjà tó lọ láàrin wọn àti gbajúmọ̀ orí ayélujára tó ti fẹ́rẹ̀ fi ṣe abẹ sọ ara rẹ̀ di obìnrin láti ọkùnrin tí Ọlọ́run dá tán yẹn, Idris Okuneye, tí gbogbo ènìyàn mọ̀ sí Bobrisky. Awuyewuye tó bẹ́ sílẹ̀ lẹ́yìn tí wọ́n kéde Bobrisky bí obìnrin tí ìmúra rẹ̀ ta lẹ́nu jùlọ, níbi táwọn ojúlówó obìnrin tí wọ́n ró dẹ́dẹ́ kàn dúdú ju ti Bobrisky lọ wà lásìkò àfihàn fíìmù Àjàkájù tí Ẹniọlá Àjàó ṣẹ̀ṣẹ̀ ṣe ló mú kí Portable ta sí. Ọ̀rọ̀ náà sì ti di iṣu àtàyànyàn báyìí. Bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin ìdààmú àdúgbò yìí ló kọ́kọ́ ta sí Bobrisky, tí kìí ṣe òun nìkan ló ta sí ọkùnrin bí obìnrin yìí, síbẹ̀ òun ló lérò lẹ́yìn jùlọ nítorí èpè tí Bobrisky ń gbé àwọn ọmọ ẹ̀ àti òbí ẹ̀ṣẹ̀ kò dùn mọ́ àwọn ènìyàn nínú. Wọ́n ní ẹni tó bá ń bá nájà ní kówó kó má ṣe dá ti àwọn ọmọ ọlọ́mọ sí i. Portable tó ní níṣe ló yẹ kí àwọn ọlọ́pàá gbé Bobrisky, tí ọ̀rẹ́ sì yẹ kó dé ọgbà ẹ̀wọ̀n nítorí ìwà ọ̀bàyéjẹ́ tó ń wù sọ níbì kan nínú àwọn fídíò tó sọ pé ọkùnrin tó ń ṣe bí obìnrin tí kò bá ṣe dá àwọn ènìyàn lójú, kí wọ́n sọ pé kó ṣì ìdí rẹ̀ kí gbogbo ayé rí i. Portable ta sí Bobrisky pé ó rówó ṣe ọyàn ṣùgbọ́n kò rí owó yí nǹkan ọmọkùnrin rẹ̀ padà sí ti obìnrin. Láì tí pé ọ̀sẹ̀ kan tí ìjà tó ń dá àwọn ènìyàn orí ayélujára lára yá yìí sì gbéra sọ, ọkùnrin tó máa ń pariwo wàhálà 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 yìí ti wọlé agodo, ó sì ti sáré po nǹkan pọ̀ lórí ọ̀rọ̀ òun àti Bobrisky yìí, èyí tó pe àkọlé orin tó ṣẹ̀ ṣe yẹ̀yẹ́ Bobrisky ọ̀hún ní Brotherhood. Ṣáájú àkókò yẹn ni Ọlájàwò tó ní fíìmù Àjàkájù tí wàhálà yìí fi wáyé nítorí ẹ̀ ti bẹ Portable lábẹ́ aṣọ láti foríjì òun, kó fòpin sí wàhálà àárín òun àti Bobrisky nítorí òun lòun fà á. Ó tún bẹ́ẹ̀ kó bá òun polówó fíìmù náà káwọn èèyàn lè wò ó. Ó wá bẹ Portable pé kó dákun, kó bá òun dá sí ọ̀rọ̀ náà, kó má sọ ọ̀rọ̀ òun di wàhálà lórí ayélujára. Níṣe ni Portable tún gbé gbogbo ọ̀rọ̀ tí Ẹniọlá bá a sọ lábẹ́ aṣọ yìí jáde, títí kọ àwọn ohun tí obìnrin náà fi ránṣẹ́. Ó wáá fi Ẹniọlá lọ́kàn balẹ̀ pé ọ̀rọ̀ ti parí, òun yóò sì bá polówó débi pé ẹ̀rù yóò bà á. Ọ̀rọ̀ tí Portable sọ yìí fi àwọn ènìyàn lọ́kàn balẹ̀. Èrò wọn sì ni pé ó ti di ìjà ti parí láàrin òun àti Bobrisky, àfi bí wọ́n ṣe rí orin tuntun tó ṣe jáde tí lájọrí orin náà kò sì yẹ lórí ọ̀tá rẹ̀ tuntun yìí. Ẹ̀rín àríntàkìtì pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ làwọn ènìyàn tí wọ́n gbórin náà rin. Bẹ́ẹ̀ làwọn míín gba Bobrisky nímọ̀ràn pé tó bá nífẹ̀ẹ́ ara rẹ̀, tí kò bá fẹ́ kí ọ̀rọ̀ náà di iṣu àtàyànyàn, kó má ṣe fún Portable lésì lórí ọ̀rọ̀ náà, nítorí ọkùnrin bùkátà ìjọba àpapọ̀ yìí kò bá mu ní kékeré o. Òun ni yóò sì máa lékè lọ títí tí yóò fi rí ọ̀rọ̀ Bobrisky, yóò fi ọ̀rọ̀ Bobrisky gba àmì ẹ̀yẹ àgbáyé àwọn olórin tí wọ́n ń pè ní Grammy Award. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó oníròyìn náà. Àwọn agbébọn ya bo ṣọ́ọ̀ṣì ní ìpínlẹ̀ Ògùn, wọ́n jí ènìyàn méjì gbé lọ. Wàhálà ńlá láàrin Portable àti Bobrisky. Èyí ni òpin ìròyìn wọjọ́rọ̀ tí ò ní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, X, TikTok àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ tèmi ní Ọdún Ayọ̀ Adélérè.